Tea. Fẹ́mi Adeniyi, good evening. Thank you for joining me, sir. Thank you. So hello. Thank you. Ẹ bá mi wá nǹkan fìdílé o. Ẹ bá mi wá nǹkan fìdílé. Ẹ jẹ́ ẹ bá mi so that ẹ fọkàn bá mi lọ. So thank you, everyone. Statity, thank you, ma. Thank you for sharing. Thank you, thank you, thank you. Ẹ kalẹ́. Honestly, ẹ kalẹ́, ẹ káàbọ̀ sórí ètò. If you are just joining me, because I will do this one and I will still go to TikTok as well, because I promised them I will come back. But tonight, I will be brief. Mi ò ní waste time wa. Màá ṣe kámọ́kọ́mọ́. But mo fẹ́ kí gbogbo wa kí a understand nǹkan kan. Sarunka Omoni, thank you. Hello, good evening. Thank you for joining me. God bless you. Thank you, Sister Titi. Hello, Titi. Titi, Titi Lola Pradane, my sister. Good evening, ma. How are you? How are you, ma? Ẹ kalẹ́. So, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ kí n má waste time àwọn èèyàn. Ẹ kalẹ́ gbogbo lé. Please, as you are joining me, do me a favor, help me to share it, invite someone, and let's reason together. So for everybody who are tẹ́ bá wò mí, maybe today is your first time or you come across this program later. My name remain Maureen Badejo. I'm Unstoppable Maureen. So good evening once again, everybody. Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀. You all know that I am on a fact-finding mission to France, precisely Lyon in France, in search of Prophet Sam Olualo wife and children. Fún gbogbo ẹ̀yin tí ẹ ò tí kò yé, I know a lot of people come up. Oh, Sister Joy, honestly, I'm coping well, apart from the language. Sister Joy, Sister Ayo, apart from the language, this place is lovely. Oh, I love this. I love it. Sister Adenike, good evening. Thank you. Adenike Adeniyi, thank you. Orúkọ yín lè gan o. Adenike Adeniyi Akintola. Ẹ káalẹ́ mà. Apart from the language, this place is lovely. I love it. Mo like ìlú wọn. I don't know. Èmi ò mọ̀ pé ìlú tó tóbi tó yìí ni is a very big place o. It's big. But the weather ó dàbí ìtọ̀dọ̀ wa náà ní, so kò sí yàtọ̀. The weather is super. So ẹ káalẹ́. I'm going to mix both Yoruba and English. So for those of you that don't understand Yoruba, you are going to cope. But I'll try my best. For those of you that don't understand Yoruba out, if you don't understand Yoruba and you are here, let me know, because I know majority of us, we are Yoruba, so majority carry the vote. If you are not Yoruba, if you are here, say hello, so that I will put you into consideration. A kì í rí yín lórí TikTok. I will come. I'm going to do TikTok tonight. After this one, because ibi tí mo wà yìí mi ò ní facility to do, if I'm at home, mo máa ń ṣe méjèèjì pọ̀ ní, but right now I can only do TikTok, Facebook, and later I will do TikTok. So definitely after this one, I will go to TikTok and do TikTok. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ o. Ẹ káalẹ́. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí nígbà àkọ́kọ́ tí ẹ wò pé kí ló ń ṣẹlẹ̀, a lot of people have been saying kí ló ń ṣẹlẹ̀. Mo fẹ́ kí ẹ jọ̀ọ́ kẹ́ ẹ gbọ́ mi dáradára. Mo dẹ̀ fẹ́ kí a free mind wa, because I know a lot of us, we are concerned about Mama Ìyá Ìjẹ̀ṣà precisely. So mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Ẹ Time in the last 2 years, I've not been doing anything. I've stopped àwọn pastor yìí because mo realize pé ṣẹlẹ̀ àwọn pastor yìí, wọn ò lè change. And besides, they are doing their business. They are not doing the business of God. It is a pure business. So until I realize that, mi ò bínú sọ̀rọ̀ wọn mọ́, because mo pé òwò náà ń ṣe. Ẹni wá dẹ̀ ń ṣe business ẹ̀ kò ní fẹ́ kí anything kó disturb business òun. They are not doing God's business. They are doing their own personal business. And you can see from all indication, pẹ̀lú gbogbo nǹkan tí à ń rí tó ń ṣẹlẹ̀ lórí cyberspace nínú ayé ẹ̀, rí pé these pastors are actually doing their personal business. That's why tẹ́ rí pé tí nǹkan kan bá ṣèkan nú wọn, ọmọ wọn ló ń gbé fún ìsílẹ̀ kan gbé fún ìyàwó àbí kan gbé fún ọmọ wọn. So kò lè wọn kì í ṣe kò ṣiṣẹ́ Ọlọ́run ló ń ṣe. Wọ́n ń ṣe òwò, òwò wọn ló ń ṣe. So I got to a stage, it took me a while. Initially, my way, but these days, mo kàn ra fi wọ́n lẹ̀. You will see that some of you say, "You don't see me, you don't do anything." Kò sí nǹkan tó ṣe mí. I just leave them. And I come to realize that Nigerians themselves, they don't want the truth. Some of us, we can never change. We love them. Ṣé rí bàbá Yẹmí wò yìí, àwọn kan like ẹ̀, wọ́n like kan yẹ̀ wọ́n wò gan-an. So let us go straight to the point. Mo just mo sometimes around maybe this April, March, April, mo ti ń gbọ́, "Olúwalọ́, where is your wife? Olúwalọ́?" Rótìmí ti ń sọ Olúwalọ́. I first of all, ẹnu Rótìmí dalẹ̀ ni mo ti kọ́kọ́ gbọ́ "Olúwalọ́, where is your wife?" Mo kàn wò pé your wife and your children kò kọ́ ní mínì sí mi. Mo kàn máa ń rẹ́rìn-ín ni, but after some times mo rí pé the thing is getting more and more momentum. Ó ń gather more and more momentum. Ó wá di nǹkan tó jẹ́ kí n dá sí gbogbo èèyàn ẹ gbọ́ o. Ó wá di pé mo wá rí i pé the first one, Major, wọ́n gbé, mo gbọ́ pé Major yẹn wá sí orí ilá ẹ̀. Rotimi play voice note Major. Major sọ pé òun lòun fún Olúalọ́ ní, òun lòun dúró fún Yẹ́misí bíi bàbá. He explained. The next thing I tí mo máa rí ṣe ni mo lè rí Ìyá Ìjẹ̀ṣà. Màmá yẹn wá ń sunkún. Wọ́n ní màmá yẹn 80 years crying. Wọ́n wá pé, ah, so problem yìí le tó yìí. Ó wá di ọjọ́ yẹn, on that day, ṣe ni mo dẹ̀ rí Olúalọ́. A day before that, Olúalọ́ came online and he said Ọlọ́run sọ pé kóun má jà, Ọlọ́run sọ pé k'anybody má gbèjà òun. Ó warn all his members and everything, nobody should talk about it, they should leave him alone, that he wants to obey God. Ọlọ́run ní kóun má jà. Ah, wọ́n á wò pé, eh, this was unlike them o. You all know when you talk about them, is either they bring video down, is either they take you to court, kò sí nǹkan, and they will start damage control. I was shocked, but to my greatest surprise, 3 days later, Olúalọ́ gbé lọ́ọ̀yà Fálànà sí orí péèjì ẹ̀ lórí Adánimógo ẹ̀. Mo ní, "Wow." That was why I came out and I did a video to advise Olúalọ́. Mo dẹ̀ ní, "Olúalọ́, you remember so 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 and so so few years ago, mo sọ story ẹ̀, mo expose àwọn èèyàn gbé story ẹ̀ wá bá mi pé sàkámà jẹ ní ẹ́ and what you did to them." But a lot of people said, "Ah, ènìyàn Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run is the only man of God o. Mo rí ni, you are marine spirit, you are this, you are that." What did I tell them? And I said, "Okay, it's just a matter of time. Pé àṣírí ẹ̀ máa tó tú." And I left him and I told him that, "Olúwalọ́, you see, it's better you show them where your wife is. Pé kò sẹ́ni tó ní right láti máa compel ẹ to go and bring your wife. Your wife's family ló ní right. Àwa online family, we can't compel you. But if you can show ìyá." Next thing tí màá rí ni damage control started. Ah, that was how I didn't even want to talk. But to my greatest surprise, my inbox was full. Àwọn màmá àgbàlagbà, you remember when I was doing show here, people were begging, so Maureen, Do something, do something, do something. And I said, "Ah, no." Say, I don't know the genesis of this story. Secondly, pé mi ò fẹ́ kó dàbí pé mo gba case oní case ṣe. But when the whole thing, I thought solution máa wà, kò sí solution. Olúwalọ́ náà kò dá wọn lóhùn. Màmá Ìjẹ̀ṣà ò rí ọmọ wọn. Ah. And another ayọ̀ méjì ó wá tí wá bá mi nínú inbox, àgbàlagbà àwọn bíi 80 yẹn. There's one mama, grand mama, she called me. The mama called me and started crying pé kí n jọ kí n bá àwọn wá. Wọ́n wá wò pé, you see, ẹ̀yin èèyàn, ẹ̀ mọ bí àwọn èèyàn ṣe ń bí àwọn arúgbó yẹn ṣe ń feel because of this particular story. Ṣèlú ní ìyá Ìjẹ̀ṣà ò jáde sun ẹkún tó sun online yẹn ni kò ní le tó yìí. So, and I said, okay, I didn't want to do it. I slept and I woke up one morning like this with a heavy heart. Mo kàn rí pé, ah, that's I just felt I should help. Ẹ̀yin èèyàn máa gbọ́ mi o, mo bẹ̀ yín, ẹ fún mi time. I just felt I should help. That was why I decided to. But I cannot help without knowing the genesis of what I want to talk about. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ mi. Bí tí mo bá gbà jẹ̀bi, ẹ jọ̀ọ́ ẹ he mi o. Mo wá wò pé, ah, but do you know that this story is already on social media? And gbogbo nǹkan tó bá ti wà lórí social media, ó ti di collective responsibility everybody. Especially those of us that have voice. Tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, you lend them your voice. That's the way it is. And break stories in the past. And mo ti break big big stories tó jẹ́ pé gbogbo blogger ló máa gbé. So kò sí big deal nínú ẹ̀. And anybody that approach me, àwọn fẹ́ nǹkan báyìí, I always give them. No, dẹ̀ sí ìsọ̀kọ́ anybody má gbé, kó má lo fídíò mi àbí kó má ṣe anything. But what do I want to bring out? Mo dẹ̀ I decided to like, okay, let me investigate. Ẹ máa gbọ́, mo fẹ́ bẹ̀ yín, mo fẹ́ ká ẹ di kankan mọ́ ẹ̀yin ọmọ Yorùbá, because àbòsí pọ̀ láàárín wa. Mo ò dẹ̀ fẹ́ báyọ̀ kankan jà. Mi ò dẹ̀ fẹ́ àbòsí rárá. Mi ò dẹ̀ fẹ́ kí èdè àwọn Olúalọ́ kò ń wà. Because you see, all this type of thing ni ò ń jẹ́ kí ìlọsíwájú wà láàárín wa. Kí ni mo ṣe? I started talking about it. I didn't talk to anybody. I see because I now went on YouTube one day. There's this 80, 70-year-old woman from Ekiti táwọn Olúalọ́ gbé dìde tó ń ṣe damage control. Ìyẹn gbogbo ló bí mi inú jù. For those of you, if you follow this story very well, you will know that video, that audio. Ìyá yẹn ò gbójú jáde. Kò sí orúkọ tí ìyá 70 years yẹn kò pe ìyá Ìjẹ̀ṣà tó. Ó ní àwọn ọmọ ìyá Ìjẹ̀ṣà ń sá fún un. Kò sí nǹkan tí ò sọ tán, ẹni tó bá rántí dáadáa. That was when, and mo dẹ̀ rí pé wọ́n ti attack lóòtù ní left and center, and I understand this thing is their strategy. The next thing that will happen is, tó bá ti ń ṣe good story, tó bá ti lé ẹmú, tó ń rí ẹmú, tó bẹ̀ ẹ́, tó gbà, they will be looking for how to attack you. I'm not surprised. It's a normal thing tó ń ṣe. And I picked that story. Mo kàn lọ gbé voice note here. I brought it and I did a story and I told, mo dẹ̀ sọ pé irọ́ ni kíní your damage control arrange lélẹ́yìí o. And eventually ó turn to arrange. And you see the way it works. What did I do? That is when I said I want to know what is going on. Pé ṣé lóòótọ́ ni Yẹ́misí ń sọ ni? Kí ló ń ṣẹlẹ̀ gọ́gọ́gọ́gọ́gọ́? I want to know. That was kí ní 70 years yẹn ni. Ẹni pé mo wá síbẹ̀, mo ní ẹ̀yin ọmọ ìyá yìí, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni wọ́n sọ eléyìí nípa ìyá yín, tẹ́ẹ̀lẹ̀ jáde sọ̀rọ̀ pé olórí ọmọ àlè ní ẹni tó bá wò mí á rántí pé mo sọ bẹ́ẹ̀. That was how tí mo dìde, tí mo wá bẹ̀rẹ̀ sí í ṣe investigation.
Mo dẹ̀ àmì ò bá Rótìmí sọ̀rọ̀ ní gbogbo time tó ti ń ṣe story yẹn up till after that incident. Mo ti ṣe investigation mi, mo ti gbọ́ oríṣiríṣi. I went to Rotimi. Ẹ̀yin èèyàn mi, ẹ máa gbọ́ mi o. Mo dẹ̀ send message sí Rotimi. "Bra Rotimi, how are you o?" Ó bá pè mí. Before then, ó ti gbé mi síta lórí page, ó ti dúpẹ́ lọ́wọ́ mi. Mo ṣe tí mo lend my voice. Mo dẹ̀ ní no problem. Kí la wà tí bíbà yìí fún? I love what you are doing. I believe in what you are doing. So why tí màá mi fi ní support ẹ? Mo lè má sọ̀rọ̀, but I love what you are doing. The next, mo dẹ̀ pé mo ní, "Bra Rotimi," mo ní, "wọ́n ti bẹ̀rẹ̀ damage control, and you all know that my phone is in automatic recording." Ẹni tó bá mọ̀ mí dáadáa mọ̀ pé tó bá jẹ́ lórí àwọn kan báyìí, mo máa ní evidence mi lọ́wọ́. Mo dẹ̀ ní, "Bra Rotimi," ó dẹ̀ pè mí. Mo ní, ah, ó ní star mo ní àwọn people yìí ti bẹ̀rẹ̀ damage control. Mo ní wọ́n yẹn ń parọ́ tó ń attack ẹ life, right and center, pé kí ló ń ṣẹlẹ̀ gangan? Mo ní, "You know what?" Mo ní, "You see they done that." Mo ní ìyá yẹn, mo ní ìyá oní 70 years yẹn, mo ní, "We need to reply." Mo ní kó fún mi ní nọ́mbà Ìyá Ìjẹ̀ṣà. Ẹ máa gbọ́ o. Mo ní ẹ fún mi nọ́mbà Ìyá Ìjẹ̀ṣà, Sister Fúnkẹ́, pé I want to ask them some few questions because ìyá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan tó heavy níbẹ̀ yẹn. Mo ní that's all. Mo ní I want to help and I want to know the reason. Mo fẹ́ get to the genesis. Mi ò lọ lẹ́yìn ẹ̀ lọ ṣe anything. Mo dẹ̀ ní okay ah, ó dẹ̀ ní no problem. Ọjọ́ yìí, ó dẹ̀ sọ fún mi pé àwọn ẹgbẹ́ táwọn pé àwọn ti lọ sọ́gbà ọlọ́pàá, àwọn ti competition mọ́ Olú Àlọ́, àwọn ti gbọ́ wọn táwọn ṣe. Ó dẹ̀ ṣàlàyé fún mi. Mo dẹ̀ ní fine. Mo ní, but I would like to speak with that mama. Mo fẹ́ béèrè àwọn question kọ̀ọ̀kan lọ́wọ́ wọn àti sister wọn Yẹ́misí yẹn. Ó dẹ̀ ní no problem, I'm going to tell them that my sister wants to speak with them. Mo ní ọmọ díẹ̀ tí mo fi wá bẹ́ẹ̀. Mo ní torí pé wọ́n sọ pé without Rotimi Foundation, kọ́ má bẹ̀ anybody sọ̀rọ̀. Mo ní and besides, mi ò dẹ̀ fẹ́ lọ ṣe lẹ́yìn ẹ̀. Ó dẹ̀ ní okay, I'm going to send you, I will send it to me. Tí Rotimi bá máa send nọ́mbà sí mi bóyá lọ́la. Obìnrin náà kò wá ní nọ́mbà, kò wá fẹ́ mú nọ́mbà lẹ̀, kò pè mí, kò bá mi sọ mọ́. Ẹ máa gbọ́ ẹjọ́ bí tí mo bá sọnù, ẹ máa he mí o, kí tó sọ nǹkan tí mo fẹ́ sọ lálẹ́, because nǹkan kan mo gbọ́ lórí program ẹ̀ lánàá lèmi ṣe wá sọ nǹkan tí mo sọ yìí. Èmi ò mi ní nǹkan tí fẹ́ gbà lórí ọ̀rọ̀ Yẹ́misí o, mi ò ní. Ó náà máa send nọ́mbà sí mi. Kò ní bóyá wọ́n dẹ̀ change, wọn ò fẹ́ fún mi ní nọ́mbà o, kò bóyá wọn ò fẹ́ kí n bá at least cause demand is kò pè mí, kò ní à kíní yìí, ẹ fi ẹgbẹ́jà ṣe kíní báyìí. Rosemary did not get back to me as I speak. Kò pè mí, kò send nọ́mbà. Mo dẹ̀ wò pé ah, mo kàn rẹ́rìn ni, ṣe bẹ́ẹ̀ mi ni. When I mean something, anything bá fẹ́ ṣe, màá ṣe. Tí bá ready pé mo fẹ́ investigate, ṣe bẹ́ẹ̀ mi mò ń wá information. I will look for it. I know how to get information. Èmi ni now. Mo kàn rẹ́rìn ni. Me, I started laughing when he didn't do it, and I started my story, and I didn't bother to contact him anymore. Ó ń ṣe tiẹ̀, mo ń ṣe tèmi. Mi ò pé, mi ò bá sọ anything. Òun wá Yẹ́misí, èmi náà dẹ̀ ń wá Yẹ́misí. Since mo dẹ̀ bẹ̀rẹ̀ sí gbà tí mo dẹ̀ get the information tí mo ẹ rántí ìgbà tó ní ó lọ́mọ 10 sí iye bẹ́ẹ̀, mo padà wá, mo sọ fún yín gbogbo irọ́ tó ń pa online. I come out and say this is it, irọ́ lélẹ́yìí, òtítọ́ lélẹ́yìí, irọ́ lélẹ́yìí. So ẹ̀yin èèyàn mi, níbo mo gbàjẹ̀bí ń bẹ̀ yẹn? Ṣé mi ò lọ bá ní? Tí ò bá fẹ́ kí n bá ìyá sọ̀rọ̀, kí ló tí ò sọ fún mi, "I don't want you to talk to her"? He didn't tell me. Time tí mo lọ bá, mo ti ní gbogbo nǹkan mi lọ́wọ́, but mi ò ní nǹkan sí fẹ́ sọ̀rọ̀. Mo ní láti address eléyìí because mo gbọ́ ọ̀rọ̀ kan lórí platform ẹ̀ lánàá and I least expected it, and mo ní láti respond, and I was smiling. Gbàtọ́ lè tí wá bá mi, mo dẹ̀.
Fún nǹkan tí mi ò mọ̀ díẹ̀. If I put my neck, tó bá ti put neck mi, mo put neck mi nìyẹn. So I will damn all the consequences and I will fight it wherever I want to fight it. And to my great surprise, gbà tí o ti dá mi lóhùn, èmi ò dé bá sọ anything mọ́. Mo dẹ̀ ní pé mo dẹ̀ jókòó gbà, mo dẹ̀ mọ ibi tí mo dẹ̀ sọ ibi tó wà. And I needed some information, more information. O ò lè wá wáyàn, Europe la wà náà. Wàá mọ DOB, wàá mọ so many things. Wàá mọ mo ní details tí mo need, ó wà lọ́wọ́ mi. Ṣé details ọmọ ni? Ṣé details òun ni? Every details I needed, they have it. Mo dẹ̀ decide pé okay, níbo ni? Because mo ò believe pé èèyàn lè sọnù ní Europe, especially those of you here. Ṣó possible kéèyàn sọnù nílùú òyìnbó ni? Fún èèyàn tó lọ́mọ mẹ́ta lọ́wọ́, ẹ̀jọ́ ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ̀ ń gbé ìlú òyìnbó, ẹ jẹ́ a máa ronú náà, ṣó possible ni? Ẹ̀yin tẹ̀ ń gbé ìlú òyìnbó, ẹ̀jọ́ ẹ dá mi lóhùn, ṣó possible kí èèyàn sọnù nílùú òyìnbó ni? Ẹ dáhùn kí tó go ahead. Is it possible kí èèyàn sọnù ní ìlú òyìnbó, kí èèyàn lè kọ́ ọmọ kéékèèké mẹ́ta dání, ọmọ tó wà under 18? Ẹ jọ̀ọ́, is it possible? Please answer me. A máa jọ ṣe show yìí ni. Is it possible kí ẹni tó lọ́mọ mẹ́ta kó sọnù nílùú òyìnbó? Ẹ ti gbọ́rọ̀ ẹ̀. Elizabeth, God bless. It's not possible. Ẹ ṣe, it is not possible. Kò possible. Ẹ má jẹ́ kí anybody. It's not possible, my sister. God bless you. Never. Àdàfún yín. We are getting there. So mo dẹ̀ wá wò pé mo jókòó, mo ní kíní yìí, something is not right here o. If it's possible pé Olúwa lọ, báwo ni ìyàwó ṣe máa sọnù nílùú òyìnbó? Because they give us the impression that the wife is missing. Wọ́n sọ fún wa pé ìyàwó sọnù pẹ̀lú ọmọ mẹ́ta. Ah, mo wá ní nǹkan tó mo wá ní mò ń lọ sí ìlú yẹn. Gbàtẹ́mi dẹ̀ ti ní details lọ́wọ́. I am not illegal immigrant. Mo ṣe lè rìnrìn mi. Ṣèbí ticket àti owó hòtẹ́ẹ̀lì ni. I book my tickets, I book my hotel, and I decided to come down. And I want to know, ṣé obìnrin yìí sọnù àbí there is more to this story? Mo ti gbọ́ tán ẹ, mo ti gbọ́ díẹ̀díẹ̀, mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Because if they are going to say Maureen talk, so that wọ́n bá gbé mi lọ sí anywhere, I will know how to defend myself. And when I promise that I'm going to investigate, I know I'm going to, mo ti already sọ pé mo máa investigate ní ojú gbogbo àgbáyé. Definitely I will do it. And I traveled to France. And when I got there, as God will have it, thank you, Sister Kayode. And when I got here, èmi, most of the people tí mo bá sọ̀rọ̀, they don't want their voice to be played online. I have it recorded for my own record. And when you are doing investigation, àwọn evidence ẹ̀ kọ́kọ́, you don't put it out there. Because this case is a sensitive case. A kàn ń wò ó báyìí ni, it's deeper than nǹkan tẹ̀mí àti yín jọ ń sọ yìí. So I decided to, like, since I have decided, mo dẹ̀ gbàdúrà máa kúrò lé mi, mo gba àdúrà. Mo dẹ̀, because mo bèrè lọ́wọ́ Ọlọ́run, mo ní, "Ọlọ́run, if you want me to do this thing, àwọn tí wọn ò bá sọ̀rọ̀ rí, àwọn kọ̀ọ̀kan wà nínú ẹbí yẹn tí èèyàn ní láti bá sọ̀rọ̀." Mo ní àwọn ọkùnrin yẹn lèmi fẹ́ bá sọ̀rọ̀. Ẹ jẹ́ kó bá mi sọ̀rọ̀. Reason I move ahead nìyẹn. And that reason tí mo dẹ̀ gbàdúrà, and as God Have it. And I have a green light. And they go ahead. And that was why I decided to go. As God will have it, when I got here, the day I got here, go, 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 go. Tẹ bá fẹ́ gbọ́, ẹni tó bá ní kò sí Ọlọ́run, ó ti dòkú. Ọlọ́run wà. Àdúrà dẹ̀ ń gbà. Ọlọ́run dẹ̀ rí, ó rí inú mi. Tó bá ti jẹ́ kó ní nǹkan míì tí mo wá ṣe nílùú yìí ju ọ̀rọ̀ yìí nìkan lọ, kọ́nà fìyà jẹ mí. Nǹkan tí mo bá wá nìyẹn. Because mo wò pé kò possible kéèyàn sọnù ní báyìí nílùú òyìnbó. And bí mo ṣe dìde báyìí, mo yẹ the first place, because I wanted to eat. Is a new town for me. Mi ìmọ̀yàn rí mi ìmọ̀ níwájú ọlọ́ àti omi ò mọ ẹ̀dá àlàyé kankan ní ìlú yìí. I don't know anybody in this town. Àwọn èèyàn tí mo mọ̀ sí France, Paris náà wà. So mo gbé Uber mi, mo ti book. Ṣé màá máa wọ́n wù mí five star hotel mo dé síbí náà. I bought my ticket, mo ra ticket mi, mo ra kíní mi, mo dẹ̀ wá. Mo dẹ̀ mọ because ó níbi téèyàn ń wáyàn sí náà, ó ní procedure. Healthcare practitioner ni mí náà, ṣé mo mọ bó ṣe ń wọ́ ọmọdé? Iṣẹ́ tí mò ń ṣe lójoojúmọ́, ọjọ́ tí mò ń ṣe ní ojoojúmọ́ ọjọ́ ayé mi nìyẹn. I deal with children. So àti wá ọmọdé, mo mọ procedure tá fi ń wá ọmọdé ní UK. And either you like it or not, my people, it's the same procedure all over Europe. Kò ń ṣe Nàìjíríà. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́, wọ́n béèrè lọ́wọ́ àwọn nígbà tó àwọn member Rótìmí tó wá sórí platform nígbà tá à ń sọ̀rọ̀ lórí TikTok. Wọ́n làwọn ti comb the whole of France, àwọn ò rí traces Yẹmisí. Ẹ máa gbọ́ o, wọ́n á ní ṣó possible ṣá. So that thing ó fún mi ní concern. So mo dẹ̀ wá on a fact finding mission pé tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ààrí, ẹ jẹ́ kí mi náà wá, tí mi bá ti rí, tí mi ò dẹ̀ rí clue, I will go back and I come and tell you people. And that was why I came. And as God will have it, ẹ̀rù Ọlọ́run ó bà mí on that day. I got to a train station. Mi ò mọ bó ṣe ń ra ticket wọn. Uber mò ń gbé, ó wá lọ́jọ́ ẹ̀, ó ṣe drop mi. Wọ́n wá, mo wá fẹ́ lọ jẹun, mo wá bí tí mo ti fẹ́ jẹun. Wọ́n wá ní the next train, the next bus stop, ibi tí dúdú wà, ibi tí dúdú pọ̀ sí nìyẹn, pé màá rí. Mo á ní mò ń wá African restaurant. Mo kàn wọ train station yẹn, mo wọ train station yẹn báyìí, train station attendant ní sister yẹn. Bí mo ṣe lọ bá nìyẹn, first person tí mo la ẹnu mi sọ mission mi fún, mo lọ bá yẹn pé, "Hello ma." God bless that sister. "Are you from?" Ó ní, "Hello." Mo kọ́kọ́ pèlè ẹ̀kọ́ fún mi ní màá ticket tó sọ fún. "Are you from Nigeria?" Ó ní, "Yes." Ó ní, "This one is direct o." Ó gbọ́dọ̀ lóun rò sọ́kàn yẹn. Mo ní, "Are you from Nigeria?" Ó ní, "Yes." Mo ní, "You are from Nigeria?" Mo ní, "Yes." Ah, inú mi dùn because pé mo jà pé ara ilé wáyà, because àwọn dúdú dúdú tí mò ń rí bẹ̀, French ni gbogbo wọn ń sọ. Ó ní òun from Nigeria. Ó ní, "I am not Yorùbá." Mo ní, "Are you Yorùbá?" Ó ní, "No." Mo wá ní àti Yorùbá àti Benue àti Hausa, ìkan náà ní gbogbo wa, Naija náà Naija ni. Wọ́n ní, "Are you new?" Mo ní, "Yes." Mo wá ní à pé mo tiẹ̀ ń wáyàn ní níwájú ẹ̀ ọlọ́ àtẹ̀yàn. Ó ní mò ń wáyàn. Mo ní ẹ̀, mo ní bọ̀ kó má worry pé kò lè mọ ẹni tí. Ó ní, "Why do you say so?" Wọ́n ní, "There is one woman like this." Ó wá ní, "Why? But are you talking about the woman that the white garment guy like this?" Mo ní rárá o. Mo ní rárá o. Mo ní there no white garment o. Ah, ó ní ẹ̀yin èèyàn mi, apá mi jábọ́. Ó ní the woman with three boys. Ah, mo ní, "Hello?" Ó ní, "Yes." Ló máa ń wá sí church àwọn. Mo dẹ̀ jókòó báyìí. Mo ní, ó ní, "Yes." Mo kàn jókòó, mo ní, "Ah."
Mo ní àyíṣọ ó ṣe bẹ̀rẹ̀ sí fún mi ní story nìyẹn.
Ọlọ́run tóbi lọ́ba.
Bó ṣe bẹ̀rẹ̀ sí fún mi ní story nìyẹn, bó ṣe ṣí fóònù ẹ̀ gbágá bá pa bí mo ṣe jókòó, mo wò pé ẹ́ bó ṣe sọ fún mi pé òun mọ̀, mo bá rọra gbé ẹ̀yìn èèyàn mi, mo bá gbé fóònù sílẹ̀, mo bá jókòó. Ẹ mọ̀ kan tó surprise mi, ó ṣe jẹ́ pé the first person, when God order your step, kò ní jẹ́ kí èèyàn dààmú. That was how the remaining one is history. The remaining one is history, ẹ̀yin èèyàn mi.
Okay o.
Mo post, mi ò tẹ̀sẹ̀ kọ́kọ́ post yẹ gan. I didn't even want to talk.
The remaining one is history.
Mo kàn decide pé ẹni pé mo ti kọ́kọ́ post picture kan pé guess àwọn míì gbà, àwọn míì ò gbà lórí page. I'm not in a competition with anybody o. Ẹ jẹ́ kí kíní kọ̀ọ̀kan jẹ́ kó yé wa lórí cyberspace yìí. I'm only trying to help. I'm not doing it because of content. I don't even have time for content anymore. The next thing tí máa rí. You know, fídíò Rọ́ọ̀sì ṣe show kan lánàá. Òun ṣe show, ó sọ̀rọ̀ àwọn blogger. Rọ́ọ̀sì mi ò gbé lọ́wọ́ orí péjì mi. Ẹ lọ́wọ́ orí péjì mi o. Mo ò gbé content kankan, mi lọ gbé page, mi lọ gbé content yẹn kankan kí n máa sọ anything o. I am not creating content because I want money. This thing that you see that I'm doing, mo fẹ́, mo ń wá, mo fẹ́ ṣàánú ni o. Because it's not for anything. And when I got there, I found out to be it's a different thing entirely. Pé obìnrin yóò sọnù. Ẹ̀yin èèyàn mi, obìnrin yóò sọnù. You can imagine kí n máa wà. I will still be shouting, "Olúwalọ, where is your wife?" Tí mi bá wá síbí, I will still be shouting, "Olúwalọ, where is your wife?" Kò sọnù. This woman does not want to have anything to do with Olúwalọ. Kò fẹ́ nǹkan kan láti ṣe pẹ̀lú Olúwalọ. This relationship, wọ́n ti dàrú, ó ti jọdún 3 lọ. Ṣé ẹni tó ń sá àsálà fún ẹ̀mí ẹ̀? Ẹ mà jẹ́ àmá ẹ mà ẹ gbogbo wọn tá a bá ń ṣe láyé yìí. If there's one thing, if there's one thing, I will never support Olúwalọ because mo kọ́ Olúwalọ ìka èèyàn ni. Nǹkan tó ó bá nǹkan tó ṣe fún ọmọbìnrin yẹn, mi ò gbàdúrà ẹ̀fọ́ta mi, but òun fún ara ẹ̀ ló sá, ó sá fáwọn èèyàn tó jọ wá lù. Kò fẹ́ kí Olúwalọ wá síbi tó ń wà rárá rárá. Ó sá fún Olúwalọ, ó ń sá àsálà fún ẹ̀mí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Olúwalọ fún ara ẹ̀ ó ń wá kiri. Olúwalọ wá wọn lọ sí school, ó wá wọn lọ sí police station, ó wá wọn káàkiri, ó wá wọn, kò dẹ̀ wá wọn. Ìgbà tí Rótìmí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo yìí, lòun náà bọ́ síta, ló bẹ̀rẹ̀ sí wá wọn tó rí pé wàhálà ni. Ẹ dẹ̀ mọ̀ bí ìlú òyìnbó ṣe rí. Ẹni tí ẹ bá fẹ́ rí lè máa rí. Ẹni tí ẹ bá fẹ́ rí, ẹ sọ fúnjọba pé, "I don't want to see this person." They will respect your privacy. Hope you know what it's called, confidentiality and privacy in this Europe.
They will respect your privacy more than anything. This woman is a spiritual thing. Ó ń kígbe, ó ní òun ọwọ́ ọkọ ẹ̀dẹ̀ ló wà bẹ́ẹ̀. Ó sá àsálà fẹ́mi ẹ̀. Nǹkan tó ṣe, ìrìn àjò tó ṣe títí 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 tó ya ẹlẹ́dàá ẹ̀, ara ẹ̀dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń yá ni. So kí ni mo gbà jẹ̀bi? Àwọn òpònú kan wá lọ sí ó lè mi ológo àná. Pé àtẹ̀lé tó lọ sí France tó jẹ́ ológo àná. Ìyẹn èmi ológo àná. Nobody stop me from creating content. And for those of you that don't know, it's consistency. Tí bá decide ní ojoojúmọ́, tí bá ń jáde bí mo ṣe ń jáde tẹ́lẹ̀, kò sí nǹkan tó ṣe mí, àwọn èèyàn á máa wò mí. I don't have that time anymore. There is one woman that Ogundigba Adedayo, God, that's why she don't want to talk to her mother, because she does, people will know where. God bless you. Kò fẹ́ bá màmá sọ̀rọ̀. Kí ni ìdí ẹ̀ tó fi bá ìyá ẹ̀ sọ̀rọ̀? Ó sọ fún ìyá ẹ̀ pé òun ò fẹ́ fẹ́ Olúalọ́ mọ́, òun ò fẹ́ bá Olúalọ́ sí, kó má gbà kankan lọ́wọ́ Olúalọ́, kó kúrò nínú ilé tí Olúalọ́ ní kó tó fún wọn. Màmá ò gbọ́. Nǹkan tó níjà wọn àti màmá nìyẹn. Nǹkan tó dìjà wọn nìyẹn. So where did I and you know the worst part of this thing? On my investigation, mo ń béèrè lọ́wọ́ Rótìmí sìn. Before kí Rótìmí tó lọ interview ìyá Ìjẹ̀ṣà, ǹjẹ́ wọ́n sọ fún Rótìmí pé àbúrò àwọn ò sọnù? Pé ẹ̀gbọ́n ẹ̀ sọ fún ẹ pé òun sì bá àbúrò òun sọ̀rọ̀ ní April here, pé my sister do not want to have anything to do with Oluwalo again, that they are no more together. And after that, that was when you went to interview Mama Ijesha. Ẹgbẹ́, to the extent that you said, oh, ẹ̀gbọ́n yẹn ló sọ, ó ní kí sọ́ọ́sì mi sọ, ó fẹ́ blackmail, ó lòun òun gbowó lọ́wọ́ Olúwalọ́ ni. So people should understand one thing. We should concentrate more on bí ara Yẹ́misí ṣe máa yá. Not by fighting. Not by calling àwọn kan ológo èní, ológo àná. In all standard, I don't, mi ò ń block, mi ò make noise ni. Mi ò kì í ṣe elébi. Mi ò kì í pariwo ni. Ó padà bí kí ló porúkọ ẹ. Mo máa ní gbogbo owó tó máa ń send sí mi, Sister Maureen, orí ìran báyìí, orí ìran báyìí. Mo dẹ̀ rí pé gbogbo nǹkan tó ń ṣe yóò dà pé nǹkan tí ń ṣe yín lọ́pọlọ. That was why I don't answer you. So you want me to bring all those one online, you want to play it? So you have to wá bọ́ sórí láwọn lọ France. Ṣé church mi ní ó ní special right kan lórí case yìí ju eléyìí tí mo ní ni? Èmi àti ẹ̀, ará àta ni wá. A kì í ṣe bí ẹ̀. A kì í ṣe ẹbí Ìyábọ̀. So kéèyàn kan máa gbé anybody tó bá ti rí information ẹ̀ tó bá, so far is authentic. So far is authentic. And me, I cannot join you. Kí wọ́n máa pa irọ́. Nígbà tí èèyàn táwọn family ilé ọmọ àwọn ò sọnù. Tí mo dẹ̀ dé ibi tí mo rí pé kò sọnù. Tí mo dẹ̀ mọ̀ pé ó ní spiritual, ó ní spirit, nǹkan tó ṣẹlẹ̀ is deeper than gbogbo kariwo tá à ń pa lórí íńtánẹ́ẹ̀tì. Èèyàn ń la spiritual battle kọjá. Ó nídìí àdúrà. Nǹkan tí mi kan bá bí ó ju nǹkan tí mò ń mọ̀ lọ. Ẹ̀gbọ́n, they told you that àbúrò àwọn ò sọnù. Àwọn ìrí ó ìbá àwọn sọ̀rọ̀ ní April. If you want to know, most of this video, ó wò ó. So people should just understand and stop all this madness. So why should I sit down fún wa máa pa irọ́? And when I find out, mi ò ẹni pé mi ò sọ rí lọ́jọ́ yẹn, mo kàn Ẹ̀. But you going on your platform láti máa sọ fún èmi, whereas mo ti wá bá ẹ pé, "Ah, I want to speak to these people." Ṣé o rò pé mo ò ní contact wọn lọ́wọ́ ni? I just decided not to. I don't want to. I just want to give you regard. That was why I did it. Mo kò rẹ́rìn-ín ni. Ẹ wá ń pè mí lógo àná. Tọ́lọ̀ nǹkan tọ́lọ̀ ń ṣe fún mi, tẹ̀yìn tẹ bá ní half ẹ̀ ní ẹ̀ ní la ẹni tẹ máa sọ rádaràda pọ̀. Wọ́n ní ìbùkún ní fọ́ọ̀mù ọ̀dọ́ náà tó fọgbọ́ fi gbọ́ èmi o. Tí bá máa lọ kóòtù, tí bá máa ṣe case, máa mọ nǹkan tí mo fẹ́ ṣe case lé lórí. Tó bá máa sue mí sí kóòtù, máa mọ nǹkan tó fẹ́ sue mí fún. Kì í ṣe àhesọ. Can you come out to say that wọn ò sọ fún ẹ pé Ìyábọ̀ ò sọnù kó tó bẹ̀rẹ̀ ayẹ this your where is your wife, where is your wife? Ìyábọ̀ ò sọnù, wọn ò fẹ́ ra wọn mọ́. He doesn't want to have anything to do with Olúalọ. She's fighting for her life. So people should understand reason tó fi pè ìyá ẹ̀. Ṣé ó ìyá ẹ̀ ló ó pè ìyá ẹ̀, ó fún ìyá ẹ̀ ní instruction pé màmá, irú èèyàn tí Olúalọ jẹ́ leléyìí, òun ò fẹ́ Olúalọ mọ́, òun ò dẹ̀ fẹ́ anything to do with him, pé ìyá òun ò gbọ́dọ̀ gbowó kó ìyá òun kúrò nínú ilé ẹ̀. Ìyá ẹ̀dẹ̀ gbà. As we speak, màmá sì Olúalọ sì sanwó fún màmá yìí, look after màmá. Nǹkan tó bí ọmọ ẹ̀ nínú nìyẹn. So ẹ jẹ́ ká máa gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa rò ó dáadáa o. My concern should be bó ṣe máa gbàwé, bí ó ṣe máa get out of her present situation, not about content, not about anything. Kò sí nǹkan tó Olúalọ fẹ́ ṣe. Olúalọ sì ṣe nǹkan tó fẹ́ ṣe. Ó ti gbọ́mọ lọ́mọ wá láti Nàìjíríà, ó ti fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Gbogbo yín, concern gbogbo wa ni ká wá bí Ọlọ́run ṣe máa rà padà. I don't know, Títílayọ̀, I don't know, because mama member Olúalọ ni. Mama close, mama is very close to Olúalọ. Mama ọmọ mama ará church Olúalọ, church Olúalọ ló lọ. Mama Olúalọ bí ọ mama is more or less like Olúalọ is more or less like ọmọ mama. Mama ò accept nǹkan tí gbogbo wọn ń sọ. So people should understand. Ó dẹ̀ mọ̀ pé tí òun báyìí báyìí àwọn sọ̀rọ̀, Olúalọ máa get information ń bẹ̀. Kò dẹ̀ fẹ́ kí Olúalọ mọ where about òun. Tí ó bá dúró sí ìgbà ilé mi tí ó máa change number, ó ń change number, change gbogbo everywhere káàkiri ni. So kò sọnù. So ẹ jẹ́ ká get àwọn kọ̀ọ̀kan right o. Mi ò lòdì sí nǹkan tó ṣe o. In fact, I support what you are doing. Yes, Adéọ̀ṣun, Adéọlá Adéọ̀ṣun, yes, nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. And sick tó ń sick yí, ẹ̀yin èèyàn mi, kó tó kúrò Nàìjíríà ló ti ń gbẹ. Kó tó kúrò Nàìjíríà ló ti ń gbẹ. Ó dẹ̀ sọ fún ìyá ẹ̀ pé tí ọkùnrin ọmọkùnrin bá ń bóun sùn, ara máa ń ní òun. Wọ́n ló máa lọ́nu mọ́lẹ̀ ibùkún nílùú yìí. Wọ́n mọ̀ àwọn orí olórí ló ń gbé sílé, ló ń tọ́jú ẹ̀ nígbà tó bá sick, ó sick. So I say, Sherry, me, it's not about content ní tèmi. It's about ká wá solution. Bí ó ṣe máa gbàwé, bó ṣe máa di ènìyàn. Bó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ọkọ òun tó ní ó ṣe nǹkan sóhun, tó bá jọ́kọ̀ yẹn ló ṣe nǹkan yẹn sí, ká return back to sender. Nǹkan tẹ̀mí believe nìyẹn.
Olúwa lọ fún ara ẹ̀, kò mọbi tí Ìyábọ̀ wà. As of today, mi wàá mọ àárọ̀ la o. He doesn't even have access sí àwọn ọmọ ẹ̀. Ilé tó rà ní ìlú yìí, kò gbé bẹ̀. So mo fẹ́ kí gbogbo wa, ẹ jọ̀ọ́, ẹ má lo platform, ẹ má jẹ́ kí èṣù ṣe wọ́n. Ó di pé èmi àti ẹ máa bẹ̀rẹ̀ sí ṣe blog fúnra wa, and I will not even go that line with you. I won't even do it because there is no point there, is uncalled for. I came to you, ṣó dá mi lóhùn? Ṣó reply? Olóhùn máa send number fún mi. Ṣó send number fún mi dọ̀là 3? Ṣó send number fún mi dọ̀là 3? Ó send number fún mi náà. Ṣé kí wá dúró? When I know how to get information, ibi information ní ṣe bẹ́ẹ̀ mi ni. Àfẹ́lẹ́ tí mi bá fẹ́ ṣe, tí wọ́n fẹ́ ṣe, máa jókòó, máa wá information fún ara mi nínà. Tó mi ìfẹ́ kájà o, òun ló jẹ́ kí n wá síta kí n ṣàlàyé. Èmi ológo àná. Nǹkan tí ò yé yín, nǹkan tí ò yé yín, nítorí for the fact that pé it's not medical issue, they say it's spiritual. Títílayọ̀ Káyọ̀dé is spiritual. Wọ́n ní nǹkan spiritual. Ìyàwó fún ara ẹni ọlọ́kọ̀ òun ni gbogbo mi ọlọ́wọ́ ọkọ̀ òun ló ń bá ẹ wo ẹni onípọ̀ ló ti ń gbọ́ pọ̀ tó bá yá fún ara ẹ̀ bọ́ tá a sọ̀rọ̀. It's a spiritual battle ló ń jà. Bọ́ eléyìí tó dùn èmi nínú ẹ̀ ni pé ọmọbìnrin yìí ti ń complain kí ní ìkó tó kúrò lákàtà yẹ. Nǹkan tó ń ṣe yìí, ó ti ń complain ẹ̀ kó tó lọ France rárá rárá 10 years ago. Ó ti ń gbẹ, ó ń gbẹ. Ẹ̀yin tó yẹ kẹ́ wà concerned. Àjọkẹ́ is gone. Yes, my sister. And this is the reason why when they come to me, "Sister Maureen, come and assist." That's why I don't answer them. If it is phone mi máa ti kú. Tí bá fẹ́ ṣe content for the next one year, I have. But no, this case is more sensitive, is a spiritual matter. It's not about content. It's about somebody's life. And we have to approach it in another way. So, èmi ológun àná, ẹ ṣé o. Nǹkan tí ò yé yín, nǹkan tí ò yé yín, ó pọ̀ délé tó yé yín lọ. Ìwọ tó ń pè mí lóògùn àná, ó sì lọ ń ṣe ẹrú fún èèyàn nílùú òyìnbó ni. Yes, ẹ̀yin sì ń ṣe ẹrú fún èèyàn ní ìlú òyìnbó ni. Tó bá mọ iye èèyàn tí èmi tí mo jókòó yìí sanwó oṣù ẹ̀, ò ní fi ẹnu ẹ máa sọ̀sọkúsọ. Anyway, mo ò ní nǹkan tí fẹ́ sọ. Mo like ògo àná mi, Ọlọ́run jẹ́ ó máa pọ̀ sí. Mo ti jókòó àná yìí, ah, ìwọ Ọlọ́run, mo tún tọrọ fún irú ògo báyìí. Irú ògo mi àná yìí, ìwọ sì ń lọ ń ṣe ẹrú fún òyìnbó ni. Ẹ̀yin sì ń ṣe ẹrú fún òyìnbó ni. Òyìnbó get àwọn. That's why I don't answer them. Even fún irú ògo báyìí. Irú ògo mi àná yìí, ìwọ sì ń lọ ń ṣe ẹrú fún òyìnbó ni. Ẹ̀yin sì ń ṣe ẹrú fún òyìnbó ni. Òyìnbó ń ṣe ẹrú fèmí ni. Pẹ̀lú ògo àná mi, ẹ̀yin tó jẹ́ pé orí yín ti dàrú.
Òun wo èmi torí pé mi ò wá sórí line, mi ò wá sórí online, èmi ológo àná. Pẹ̀lú ògo àná mi, mi ò èmi ẹ̀yin ṣe ẹrú fún òyìnbó ni. Èmi òyìnbó ń ṣe ẹrú fún èmi ni. Mo dẹ̀ like ògo àná mi, so mo tọrọ, mo fi ògo àná mi, mo tún fi tọrọ lọ́wọ́ Ọlọ́run. Ògo àná yìí mo fẹ́ òjò máa pọ̀ sí o. Ṣé mo tó gbogbo owó lọ́wọ́ yín wá sí France ló ṣe jẹ́, ó ṣe jẹ́ problem tí yín? Ẹ rò pé lébi ni mí ni. Five star hotel mo wà, Hilton mo wà yìí. And for you to be in Hilton for like 5 days, I know how much I paid. I paid for my ticket, I paid for my hotel. Mi ò béèrè owó lọ́wọ́ anybody. So, pásítọ̀ ẹ̀ka ẹlẹ́, ògo tí ò lè ṣá láéláé ni, ó lè mi ológo àná. Mo kò fi àwọn èèyàn lẹ̀, mo lọ ṣiṣẹ́ mi ẹlẹ́mi ológo àná. Mo kò wò wọ́n báyìí, mo ní máa èmi. It's because of the love I have for humanity. Kò yẹ kí n wá. You know a lot of people that fight me every day that I should not do what I'm doing. Ó mọ iye àwọn èèyàn tó ń bínú sí mi pé mo really don't do it. Wọ́n á pè mí lógo àná torí pé mo wá sí France. Ní eléyìí tó lọ sí France, tó lọ, tó lọ, tó fẹ́ fi. And that's why you see, mo post sórí YouTube. Ṣé níbi tí mo ṣe blog, bí mo ṣe ń ṣe blogging ní ayé tẹ́lẹ̀? Queen Asira sis, how are you, my sister? Longest time. Ọlọ́run á gún lára dá, I pray too. She'll be fine. She'll be fine. I think what we should concentrate more now, bí ara ẹ̀ ṣe máa yá, tó dẹ̀ máa gba ìwé ìgbélùú. That should be more. That should be, yes. Thank you, my sister. We should concentrate more than ká máa pariwo Olúwalọ́wọ́ is your wife. Ìyàwó lòun ò fẹ́ bá ṣe. Ẹni tó fẹ́ bá Olúwalọ́ ṣe, ṣafẹ́ bá force ẹ̀ kó fẹ́ra wọn ni. Àbẹ́ ẹ̀ understand ni. Ó ti fira wọn sílẹ̀. My sister Titi. Thank you, sir. So, ẹ tó bá mọ àdúrà, ẹ máa gbàdúrà fún. Ó ló ń lò ó. Ó ní spiritual, ó ló ń lò ó. Ó dẹ̀ lọ́kọ̀ òun ni. Gbogbo ìlú yìí, gbogbo ará ìlú yìí kò mọ sórí. Sister Adéọlá Aláwọ̀dé mà, ìyá mi, ẹ̀ka ẹ mọ̀ gbọ́dọ̀ kù àná ni mí. Torí pé mi ò wá sórí social media kí máa ṣe làwùlàwùlàwù, kí máa gbéraga. Òun ni wọ́n fi ń pè mí lólógo àná, mo kàn rẹ́rìn-ín ní èmi ológo àná. Àwọn sì ń ṣẹrú òyìnbó ni. Ẹ̀wọ́ ẹjẹ́ àgbàgbé ń pa yẹn. Bọ̀ mo fẹ́ kó mọ̀ pé mo gbọ́ nǹkan tó ń sọ. Èmi ò ní ìdá, mi ní ìdá ti parọ́. Ẹ̀yin lẹ̀ ń wá Ìyábọ̀, Ìyábọ̀ ò, Ìyábọ̀ kò sí, Ìyábọ̀ ò sọnù. Ìyábọ̀ ò sọnù, Ìyábọ̀ is alive. And Ìyábọ̀ does not even want to have anything to do with Olúalọ́. Let's get this thing right. Oṣù kan tó bá fẹ́ bọ́jà fún Ìyábọ̀, ẹ máa béèrè pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe fún. Báwo ló Olúalọ́ ṣe gbé lọ láti Nàìjíríà wá sí ìbàyí tí gbogbo nǹkan báyìí ṣẹlẹ̀ sí? Misplaced priority by say, where is your wife and your children? Ìyàwó àtàwọn ọmọ ẹ̀ wà ní France. Àwọn tó lè ló lọ Germany, àwọn tó ló lọ Canada kò níwèé, ẹni tí ò níwèé ṣé ó lọ Canada ni? Ṣèbára lóyìnbó ni yín. Thank you, Pastor, ẹ ṣeun sà. Ṣé ẹni tó níwèé ṣé ó lọ Canada ni? Ṣé ẹni tí ò níwèé ń lọ Canada ni? Kò lè lọ Canada. Ìlú yìí ló wà. Bọ̀ kò fẹ́ bá Olúalọ́ ṣe, ó sá fún Olúalọ́ fún ara ẹ̀. Kò lè fẹ́. So ẹ jẹ́ ká get ẹ̀. Tá bá fẹ́ draw, Ṣe pẹ̀lú Olúalọ́ rárá rárá rárá. Àwọn kìíní ti oyè ìjà wọn ti wà on almost 3 years plus. Kò ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀, torí ẹ̀yin lẹ tún jẹ́ pé Olúalọ́ tún bẹ̀rẹ̀ sí ń wà. Olúalọ́ kò parọ́ tí ò sọ fáwọn chọ́ọ̀chì ẹ̀, sọ fún everybody pé I am no more with her, I'm no longer with her, she's no more my wife. And ìlú tó ń jọ wà bíbà yìí kò lè divorce ẹ̀ because they are not married. Ẹ̀yin èèyàn jẹ́jẹ́ ìlú bíbà yìí tí Ìyábọ̀ wà, Ìyábọ̀ wà bí as a single parent ni. Ìyábọ̀ have anything to do with Olúalọ́ in France? Adúró tó jẹ ó dá ìjà dúró ẹ̀ ni, kò ní business pẹ̀lú Alọ́. So kò lè divorce ẹ̀ bíbá because they are not married. Marriage wọn, Nàìjíríà ló pín sí. So ẹ jẹ́ ká rò ó dáadáa o. Mi ò dẹ̀ cut fídíò ẹ, mi ò sí lára àwọn tó lọ gbé fídíò ẹ tó ń cut ẹ fún ṣe anything. I no do anything. O ò lè rẹ́yọ̀ ọkọ lọ́dọ̀ mi bẹ́ẹ̀ because mi ò ní ìdí content, kò sí kò sí fẹ́ fi content ṣe. Out of because of the love I have for humanity, ìyá yẹn, igbe ẹ̀ lásán ó ń fọ́ mi. Bá ti rò kọ́ báyìí wá ní, ah, ìyá 80 years, and people yìí wicked o. That was why I decided to like, let me try. Mo dẹ̀ débi, mo dẹ̀ rí pé obìnrin yóò sọnù. So kí wá bàbá yìí sì máa kí wá sì bọ́ sórí talent ká ní Olúwalọ́, where is your wife? No. Sórí ìwọ tó sọ̀rọ̀ ń bí báyìí, ẹ jẹ́ nǹkan tí woman èèyàn yìí kọ́ mi mọ ibi tó wà, mi ò mọ ẹ mọ̀ pé àwọn ará àwọn ìkà, àwọn follow Olúalọ́ tó follow Olúalọ́ blindly, wọ́n pọ̀ láyé. Ó ní people are not ready for the truth. The woman should confess what she did. Her hands are not clean. She is suffering from spiritual punishment. Sórí sọ pé kí Ọlọ́run Elédùmarè kó dáríjì ẹ, kí ẹrù ẹlẹ́rù kó má bàa wá di tiẹ̀. How can you come online and write this type of thing? Irú èèyàn báyìí, irú èèyàn wo ni wọ́ yìí? How can you call èèyàn? Ó gbọ́ pé ó sọ pé àkọ́gbé ìyàwó Olúalọ́gbẹ́kú ni. Àbí etí ń dùn ẹni? Ẹ gbọ́ pé wọ́n sọ pé first wife Olúalọ́, obìnrin yẹn gbẹ́kú ni. Eléyìí náà, kí ló ń ṣe? Ó ń gbẹ ni. Èèyàn tó jáde tó ẹ lọ bèrè lọ́wọ́ ẹ bá wá síbí, ó ń gbé ta, ó sọ pé ọkọ òun fake pastor owó. Mi ìfẹ́ sọ̀rọ̀ ni o, mo sì ń ṣí ẹnu kù ẹ, mi ò sì ń ṣí ẹnu kù. So spiritual punishment, èmi ò sí bẹ́ẹ̀ o, but ẹ lè máa tọrọ àforíjì. Some of you that come online that write nonsense like this, tó bá ti gbàdúrà kó sí Yẹ́misí ń go through nǹkan tí Olúwa lọ ṣe fún, tó bá ti gbàdúrà kí wọ́n wá ṣe fọ́mọ ẹ o. Because ẹ jẹ́ aṣọ́ra, ẹ jẹ́ aṣọ́ra. Even gan kó má sí spiritual thing, if you take care of four, three boys all alone abroad, iṣẹ́ ni láyé ọ̀tọ̀. Ẹ̀yin abiyamọ tòótọ́ tẹ wà bí tẹ tọ́ ọmọ ọkùnrin, you can testify. Single parenting with boys, iṣẹ́ ni. Ọmọkùnrin yàtọ̀ sọmọbìnrin. Wọ́n yàtọ̀ fún ọmọbìnrin. Káwá yọ ti káwá kó ẹni tí torí tó bá ní ìwé ná, tó bá wà nílùú òyìnbó yìí, tó bá lọ ọdún 3 tó níwèé, ẹni tó ti kúrò Nàìjíríà láti 2016, kò pass, kò fail, kò kúrò lójú kan, kò lọ bí kankan, kò jáde nínú ìlú. That mental torture alone is something. Ẹ mọ̀ pé ìlú ibi tá a wà yìí, ó wà lonely ni. Ìlú It's possible. Yes, it's possible. It's possible. Ògúndípò Adébáyọ̀ Adédayọ̀, yes. Pastor. No! No, Sister Kemi, no, no money. They are living in ẹ wo, nǹkan ò easy, kò dáa. Look tattered, nǹkan ò dáa. Let me put it that way. Nǹkan ò dáa, a gbọ́dọ̀ ní àwọn ọmọ general overseer nìyẹn. Bàbá wọn dẹ̀ ń wọ, bàbá wọn tó ní owó rẹpẹtẹ. Either we like it or not. Either we like it or not. Either we like it or not, Olúwalọ is a billionaire. Yes, mi ó ló ní na ó ló ó, yes, tó bá yẹ kó ní Finland nationality, yes. Because wọ́n ló ní ìwé ìgbélú of one, èmi ò sọ pé ti Finland ni. But àwọn ọmọ ẹ live kò èèyàn gbọ́dọ̀ ẹ wo ìwọ̀nba là ń sọ lọ́rọ̀ lọ́rọ̀, but what I want to clear. Àrèjì náà ni Ọlárẹ̀wájú Henry, àrèjì náà ni. Báwo ló ṣe ra ilé tó rà sí bíbáyìí? If you have Finland nationality, àrèjì ni. Àrèjì náà ni. Mo ní ìyàwó ẹ̀, àdúró tí ìyàwó ẹ̀ jẹ́ ń bíbá, ìyàwó nìkan ló ní ìwé, kò ń bó ṣe wà yẹn, kò jẹ́ àdúró ní France, kò ní application kankan sílé ní France. Tó bá ní Finland nationality, àrèjì náà ni.
That's why implementation of
Bóyá ó lè ti ṣèyàwó ní, ó lè jẹ́ ààrẹ. Who is a true man of God? Ìwọ náà ló máa dáhùn. Ọlárẹ̀wájú, ẹ̀yin lẹ máa dáhùn. Ṣé rí tẹ bá mọ oríṣiríṣi tí bọ̀bọ̀ yìí ti ṣe, bọ̀bọ̀ tó pè rẹ̀ lólu alọ́ yìí, inú mi á dùn, àgbé mi lọ kóòtù. Màá tutù kùtù. Mo tún sọ, mi ò jí sọ, mi ò ṣe é léré. Mo ò ní wá síbí báyìí wá bèrè kọ́bọ̀ lọ́wọ́ anybody. Update, update. Láti kò ṣe nǹkan kan. Update, update ni màá wá gbé báyìí bí. Update nìkan ni màá máa feed yín ni. Màá kàn máa feed wọn bí, màá máa feed yín ni. Nǹkan tó wà nílẹ̀, owó Olúwalọ́ ò mọ́ rárá. Ẹ̀ ń ṣe yín mú. Daniel Adédúrà, yín mú. Ó tẹ̀ dábẹ́ yín mú ni. Yín mú ni. Ṣebí rán mi létí bá ti wá ti máa tọrọ owó ń bí. My sister, wọ́n ní tó bá ti wọ́n ní ẹyẹ sọ kọ́kọ́. Sister Queenie, let me answer this one. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ ṣe ìbásùn mọ́. Ìyẹn dẹ̀ fẹ́ ṣe ìbásùn, wọ́n ní wọ́n lè ṣe ìbásùn, wọ́n fẹ́ máa fi ṣe. Ẹ wo, ẹ mo ò fẹ́ sọ̀rọ̀ ẹ̀yin bíbù yìí, ẹ yà jẹ́ wà báyìí, mo ti ẹ yà wà báyìí. Yes, you see, the lady needs help. I think the only help she will need is in regards to her documentation. If anybody wants to help her, Ọlárẹ̀wájú, if you are in France, fine. They have to vet you, do so many things. All she needed is maybe legal. But when you are on for her, trust her. Is she going to accept help from you, Ọlárẹ̀wájú Henry? No. Because kò mọ ẹni tí Olúwa lọ́rọ́ wá. Ẹ tiẹ̀ mọ̀, it's a difficult situation. Okay ma, okay.
Financially o, but spiritually, emotionally. YK, mo ti sori tó lọ́wọ́ lọ́sìn kò jọ mí lójú, mo mọ̀ pé ó ní. Ṣebí if this one is coming from his own wife, kí lẹ tún fẹ́? Ah, kí ló tún kù tẹ́ fẹ́ gbọ́? It's so sad o. It's ẹ̀yin tẹ́ bá lè fàdúrà ràn lọ́wọ́. Èmi náà concerning documentation, yes. Amen, amen, Sister Queen, èmi gan gbàdúrà pé kí genuine help kó locate her, because from 2016 to date, ó dẹ̀ bímọ sílùú in 2016, Sister Ọlárẹ̀wájú Ẹ̀rí. Ó ti pẹ́ jù, wọ́n complicate issue ẹ̀ ní. Àní ṣe ọkọ fẹ́, àní ṣàgbákò ọkọ, àwọn ọmọ wa ò ní ṣìrìn. Ìyábọ̀ ṣìrìn ni. Àwọn ẹgbẹ́ tó wà Nàìjíríà gan better tó wà nílùú òyìnbó, èwo ìyàwó general overseer tí àwọn ará Nàìjíríà better ni. You are saying her, you know now, 2016, 2016, màmá ti fi ilé sílẹ̀, àwọn ọmọ màmá ti kọ́lé fún màmá. Màmá ti fi ilé sí Olúalọ́ fún kúlẹ̀, ó ti fi sílẹ̀. I think about the money, the 30,000 tí bàbá tí Olúalọ́ ń fún, ó dà pé is a direct debit ní Olúalọ́ ṣe sí account màmá. Owó yẹn ṣì ń wọ account màmá every month. Màmá ṣì ń gbowó yẹn every month. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Olúalọ́ ṣì ń sanwó yẹn, kò stop. Àmì ò Jésù, àmì àwọn gbàdúrà gbàdúrà mo débi níjọ́ níjẹjọ́ o, mo lọ́dọ̀ wọn, àwọn ọmọ wa wà ní ṣe àgbákò o. Àmà ní wọn mà ní irú Olúalọ́ yìí, àwọn ọmọ wa ò mà ní korú ẹ̀, wọn mà ní fẹ́ o. But family yẹn náà, come to think of it, ọmọ yín marry, gbà tó marry, instead kan kọ́ lọ ṣe wọ́n ní mọ̀ ọkọ gbé lọ sílé ọ̀rẹ́. Ẹ lọ listen sí Sister Fúnkẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Ó nígbà tí Ìyábọ̀ àti Olúalọ́ marry, wọ́n gbé Ìyábọ̀ lọ sílé ọ̀rẹ́ ẹ̀ níbi kan lẹ́kọ̀ọ́ ni. Ibẹ̀ ẹni Ìyábọ̀ dúró sígbà á máa tilẹ̀kùn. Ó nígbà tí ìyá jẹ́ ló ṣẹ̀ padà wá, lòun mú ní kó máa bọ̀ lọ́dọ̀ òun. Ó dẹ̀ wà nínú oyún first born. Ìgbà tó wà nínú oyún first born ló padà lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ kí ó má bàa bí ọmọ sílé ẹ̀gbọ́n ẹ̀